Interesting.
Ẹ wo ẹni tó bá mọ church yẹn, máa sọ àdírẹ́sì: The Swallow Close, number 2 Swallow Close ní Green Eye, ní kò jìnnà sí Blue Water. Ó lé mi jáde nínú church. Ó ní youth service ẹ̀kan ní oṣù, every Sunday lèmi wá. Ṣé mo ní issue kan tí mo fẹ́ káwọn help? Mo ní mi ní issue, mo wá sọ̀dọ̀ Ọlọ́run ni. Ó ní no, ó ní mo ti wà yán. Ó ní gbogbo àwọn arúgbó yẹn, ó ní wọ́n ní cancer, wọ́n máa kú very soon. Àwọn kan ń sọ̀rọ̀ pé ibi tí wọ́n ń lọ ó wà òkè ni. So mo wá wò ó, lé mi jáde nínú church ni. Ó ní mo ti wá church jù. Mo sọ fáwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi kàn fi mí rẹ́rìn ni. Ìgbà tẹ́yìnbó tó mẹ́sìn gan wa tó lé mi jáde nínú church, èmi mo fẹ́ kú sínú church yẹn. Ẹ́, ó ní ó láwọn arúgbó ló ń wá church. Ó lẹ́ẹ̀kan ní ẹ̀kan ṣoṣo ní second Sunday of the month ní youth service nínú church. Imagine. Àwọn yẹn wá dẹni.
Àwọn youth gan ò dẹ̀ ní pé tẹ̀ ń bẹ̀ gan ní second Sunday of the month.
Èmi ò tiẹ̀ Àwọn youth tẹ́ pé ní wọ́n wá jẹ bisikíìtì àti tíì ní kò sí kankan tó wá sí. Gbogbo direct debit mi tí mo set fún owó tí wọ́n máa yọ lóṣù gbogbo.
Lọ sí kìíní ṣe ni wọ́n bá fa case nílùú yìí ni. COVID ló tó àṣírí wọn. Ìgbà COVID ni táwọn èèyàn púpọ̀ òṣìṣẹ́ tó wà nínú ilé tẹ wọ́n envelope tẹ́ ń jù sínú pósítà kìíní wọn pé kọ́ yìí máa sọ̀dá mẹ́wàá àwọn tí ò ṣiṣẹ́. Irú ìnira wo ni ẹ ó sá lọ sí ó gbà tó ó tó ní ìgbà tó ń bá fẹjọ́ yẹn ní bíbá. Ó ní charity lòun ń ṣe. Òun ni mo fi support bàbá arógbìdán pé gbogbo owó táwọn ń dá wọn ní charity ló ní, charity ló ní tòótọ́. Ó da ẹni tún sọ fún ní àwọn bòmíì, church gan san, ó ń san tax fúnjọba.
Kò ń ṣàwọn bòmí o, you can't have a church without paying tax in Germany o.
Business ni now. Mi kàn fẹ́ generalize ẹ̀ náà, mo ṣe sẹ́ pé láwọn bòmíì torí ó máa ń yàtọ̀ ní bòmíì bọ̀ ibi tèmi system tèmi wà tèmi sọ ń pa ẹ̀.
Yeah, ní Germany wọ́n yọ náà church tax.
Ẹ́ gbogbo ẹ̀ kó lè mọ́lẹ̀ ní gbogbo kinní yìí, kó lè mọ́lẹ̀ ní. Ẹ wo Redeem, ẹ wo gbogbo ilẹ̀ tó gbà lọ ṣúà, wọn ò ṣe kọ́lé síbẹ̀ kí wọ́n ní lẹ́kọ̀ọ́ yẹn lásán, àwọn èèyàn wálé tó máa sùn sí. Ẹ àwọn èèyàn máa dáwó, wọ́n máa dáwó ní church, owó mẹ̀kún onírú owó oníyọ̀ lọ́ fi church fi gbèrú. Church ò ní nǹkan kan tó ń contribute àfi pé múwa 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 láìsí láàfin ọba.
Ní láìsí láfi.
Ẹ múwa múwa ni ẹ gba ti gọ́ọ̀mẹ̀, ẹ gba ti mẹ̀kúnnù. Yes na gbèrú mi, àwọn ní sọ̀mí ló wà láàfin, kò sí gbèrú mi bẹ́ẹ̀. Ẹ múwa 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 yìí náà ni, kí ló lè tó gbogbo yẹn? Ẹ wò á láti jára wa, àwọn tó bá dẹ̀ ìjà mú sọ́ọ̀dì gan mi ìtẹ̀lé help anybody ní time yìí.
Wọn bá dẹ̀ má tiẹ̀ jà.
Ẹ wò wọ́n ní mo gbọ́ tó sọ pé ìyá mi ẹ sẹ́ pé bóyá kò ní ṣẹ̀ṣẹ̀ àtòníṣẹ̀ṣe má ẹni kò ní ṣẹ̀ṣẹ̀ àtòníṣẹ̀ṣe má fẹ́ra wọn. Àkóbá ni ṣẹ̀bẹ́gbà ṣe bí mùsùlùmí kírísítẹ̀ kan wá sẹ́gbà kò fẹ́yàn nínú ìgbàgbọ́ tiẹ̀ ṣe ní nǹkan táwọn náà sọ ni pé wọ́n fẹ́ káwọn ọmọ obìnrin, wọ́n fẹ́ káwọn obìnrin máa mọ́kùnrin wá kí ìjọ tí wọ́n máa gbèrú sí. Ẹ jẹ́ káwọn oníṣẹ̀ṣe náà máa fẹ́ra wa.
Mo ti agree pẹ̀lú.
Èèyàn tó bá ti jà ó máa fà ìwé ẹ̀ létà.
Kí ló kí ló dé tí oníṣẹ̀ṣe àtoníṣẹ̀ṣe ò lè fẹ́ra wọn? Wọ́n lè fẹ́ra wọn náà.
No, ibẹ̀ bẹ́ẹ̀ yẹn kọ́ ni mo ṣe No, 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 no.
Bí ìmọ̀ wá èmi ẹ jẹ́ ká fẹ́ra
That was not my point, ma.